Ẹ̀yin lápá ní máa bọ̀ lọ́lọ́kì tó wà lábàdá lájẹrẹ epo. Ẹ jẹ́ kó yàn mí. Àánú ṣe é já tọwọ́ bójú o, àánú ewé ìjà kàkà lánú. Mojúbà kọ́lá ń bẹ́ wá. Mọ́ mojúbà kọ́lá ń bẹ́ bẹ̀. Ìkà ìbàdàlẹ̀ ṣàjọ òun tó ìdọ́jú mu. Ẹ̀yin lálọ́sán, ẹ̀yin lálọ́rú. Ọlọ́run ọba ló gbé ayé lẹ́yìn lọ́wọ́ o. Ẹ dẹ́kun láyé, mo ní kàtà àánú mi. Àkókò tó ga ga mo ní kàtà àánú mi. Ohùn rere, ohùn rere làkèrè fi gbọ́dọ̀. Ohùn rere àkèrè fi gbọ́dọ̀ jádọ́lúwa rẹ̀ ẹ gbọ́.
Jòjòrò mọ̀gà, ẹ̀wù ẹyẹ ayé. Jòjòrò mọ̀gà, ẹ̀wù ẹyẹ àgbààgbà. Ẹyẹ ńlá lóde òjòjòrò mọ̀gà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo sì kí ẹni tó jẹ́ pé ó gbọ́ èdè Yorùbá ṣùgbọ́n kì í sọmọ Yorùbá. Ẹ kú àtàárọ̀, bó lọ́dọ̀ yín, yóò dáa fún gbogbo wa. Orúkọ mi ni Lukman ọmọ Àyándárè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo wákàtí tí a bá ń gbọ́ ètò yìí, wákàtí ìtura ni ó jẹ́, kò ní ní wá lára o. Ìgbèrí òkun lẹ́wà ní, ìgbèrí ọ̀sà lẹ́wà ní, arọ́ dẹ̀yìn o. Òbúkọ, òbúkọ. Ní ilẹ̀ Yorùbá, a ní ewúrẹ́ akọ, ewúrẹ́ abo. Bí a ṣe ní àgùntàn tí a sì ní àgbò, bẹ́ẹ̀ náà ni òbúkọ ló wà. Òbúkọ tilẹ̀ Haúsá òun ni mìsóró. Oríṣiríṣi òbúkọ làwọn ní lọ́dọ̀ wọn lọ́hùn-ún o. Ṣùgbọ́n ẹ̀yà tá a lè fi jọ tọ̀dọ̀ wa sí wọn, òun ni ká sọ pé mìsóró, wọn ò jọra wọn. Ṣé ń gbọ́ mi yé? Ẹ wá rí òbúkọ tí mò ń sọ yìí, òbúkọ tó bá ti gbó dáadáa, nílẹ̀ Yorùbá wa máa pè é ní itú, oníwájú itú. Ẹ ti rí wájú ẹ̀ yọ yọ kọ̀lọ̀bọ̀ báyìí. Wọ́n ní òbúkọ dé, òórùn dé. Òbúkọ tó ti gbó dáadáa, òun ní sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dára wa ní ẹ̀kọ́ tó wà lára òbúkọ yìí. Ẹ̀kọ́ tá a kọ́ pọ̀ lára ẹ̀. Ẹ jẹ́ á gbé láti bí nọ́mbà 1, ká sọ pé part 1. Ẹ̀yin tẹ̀ ń yọ mí lẹ́nu lórí àwọn ẹran tá a ti sọ̀rọ̀ bá tàbí àwọn ètò tá a ti ṣe tó jẹ́ pé apá kìíní apá kìíní ọ̀pọ̀, a sì ti ń sapá kejì kejì, kódà míì ti dápá kẹta ìkẹrin. Lórí ọ̀rọ̀ màálù tẹ́ ń dà wá láàmú sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ní ẹ ti dánwò lára ibi tá a sọ̀rọ̀ lé tẹ̀sí bá a bẹ́ẹ̀. Pàápàá jùlọ níbi àwọn màálù tá a sọ̀rọ̀ lé lórí. Àìsàn kankan níbi ara màálù o, àìsàn kankan. Ẹ̀rí, wọ́n wá fẹ́ kẹ́ wá nǹkan kẹ́ fìdí yín lé tàbí kẹ́ fìdí lé nǹkan. Ẹni tí ń pariwo, ẹni wọ́n gbẹ́nu lọ́wọ́. Ẹni tí ń rojọ́, ẹni kò sẹ́nu kẹ́mú. Ẹni tí ń ṣe wọ́n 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 bí ẹ̀rọ ọ̀lọ́gì, ẹni ó fara rẹ̀ balẹ̀. Ẹni tí ò rí nǹkan fìdílé, tí ò sì rí nǹkan fìdílé nǹkan, ẹni kò fẹ̀yìntì ògiri tàbí igi tó wà níbẹ̀ kó máa gbọ́ ètò yìí. Kí ni wọ́n á ń wí? Ó fẹ́ kọ́gbọ́n ni. Tó bá fẹ́ kọ́gbọ́n, ó farabalẹ̀, ó la etí inú rẹ̀, ó kọ́gbọ́n ni. Tọ́ òbúkọ, àṣírí kan bẹ lára rẹ̀. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ gbé láti bí orí òbúkọ.
Ẹ rí i pé àkọlé tí mo kọ sí ni pé ẹ̀yọ́nú aṣínà tipátipá lọ́dọ̀ àwọn tó bí wa tá a ti kọ́. Bí èèyàn bá lo iṣẹ́ yìí, tó bá dàbí ẹni ká pé àwọn èèyàn máa kórìíra èèyàn láwùjọ, tàbọ̀ wà ládùúgbò wọn ò fẹ́ràn rẹ̀, àbí ọ̀dálẹ̀ iṣẹ́ kan lẹ̀ torí pé orúkọ èèyàn lásán táyé bá gbọ́ ẹ máa bí wọn nú, wọn yìí fẹ́ gbọ́. Wọn ní kílẹ̀ pé kọ́ni tó lè ṣe ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ tiẹ̀ ń bí àwọn nú ẹ̀rí nǹkan wọn ìrẹ́ni tó ní o, inú ó sì ti máa bí wọn. Ayé ò ní kọ́ tiwa o, ayé ò ní kọ́ tiwa o. Tàbí ọjà tó gbé kalẹ̀ ó fẹ́ tó mílíọ̀nù 10, ẹni ó wá gbé ọjà 2,000 lásán kalẹ̀, òun ni wọ́n kọjá lọ́dọ̀ rẹ̀. Ìkórìíra ni. Táyé bá dẹ ìkórìíra sí yàn, àbẹ́yàn fara kó, àbẹ́yàn bá wà láwùjọ àwọn onílara, ògo èèyàn òun ò ní yóò dàgbàsókè o. Ṣẹ́ǹgbọ́ itú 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 orí òbúkọ ni wọ́n máa ń pè ní tú o. Àní òbúkọ dé, òórùn dé, àṣírí kan ní bẹ́lá rẹ̀. Tí òbúkọ tó gbó káká tó bá dé àwùjọ nísìn, àbábá wà nítòsí, òórùn ó ti gbalẹ̀. Àṣẹ ni Ọlọ́run ló fi kíní yẹn sí wọn lára. Ibi orí wa ni kíní yẹn wà. Gẹ́gẹ́ bí àṣírín, táṣírín bá débì kan, lẹ́sẹ̀kẹsẹ̀ tó òórùn rẹ̀ ó ti gbàdúgbò pé àṣírín ń bẹ ń bì, tàbí ìkàmùdù, kòkòrò kàmùdù. Ẹ̀rí bọ́lọ́run ṣètò. Tẹ́lómi bá já ewúro tó fi sí ẹnu, yóò rò pé ewúro nìkan ló korò. Àwọn tó korò ju ewúro lọ nígbà ẹgbẹ̀rún wọ́n pọ̀ káàkiri. Bóyá ẹ bá mi kọ́gbọ́n nínú ohun tí a fẹ́ sọ̀rọ̀ báyìí, yóò sì ṣe gbogbo wa ní àǹfààní, ní àǹfààní tó wọ́pọ̀ tí kìí ṣe kékeré o. Ǹjẹ́ gbọ́ báyìí.
Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye o, torí àti ìrìnàjò lẹ́jọ́ lẹ́yìn máa kú, àtùpẹ̀ tí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọmọ ẹni ìgbẹ̀yìn o. Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye o, torí àti ìrìnàjò tẹ́jọ́ lẹ́yìn máa kú, àtùpẹ̀ tí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọmọ ẹni ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbá o.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nà jáwé, àti ẹ̀yin tẹ̀ ń fi òótọ́ ọ̀nà wàgbò, àti ẹ̀yin tẹ̀ ń fi jojúmọ́ tẹ̀ jẹ́ abiyamọ tòótọ́ tẹ̀ ń fi jojúmọ́ ṣàdúrà fún wa. Gbogbo bẹ́ẹ̀ tí ń tọrọ fún wa yóò rí bẹ́ẹ̀ fún ẹ̀yin náà àti àwọn èso tó tara ń jáde. Ọlọ́run ní já tójúlẹ̀ mọ́lẹ̀ o, àṣẹ níjọra wa lójú o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrí lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Òbúkọ yìí, a lè lọ́ọ̀dọ̀ àwọn tí ń ta òbúkọ, tàbí kọjá pé àwa gan a lè ra òbúkọ, tàbí ọ̀nà tá a bá sámọ̀ pé a lè gbà rí orí òbúkọ, òbúkọ tó ti gbó dáadáa. Tí wọ́n bá ti pa á tán gbàrà, ẹ̀ la orí rẹ̀, ọpọlọ rẹ̀. Ṣe rí kinní kan bẹ ní iwájú orí rẹ̀ tá à ń pè ní itú. Itú yìí ó ní í ṣe papọ̀ mọ́ ọpọlọ rẹ̀. Òun ní máa ń rùn ọpọlọ rẹ̀ papọ̀ mọ́ itú yìí. Á gbèjù sí odó, á gbèjù sí ọpọlọ òbúkọ. Á wàá wá ewé oríjì tútù, bẹ́ẹ̀ là á wá ewé sìkímìnì tútù pẹ̀lú ewé jìnwìnì jìnwìnì Ewé kí ni mo pè é? Ewé jíwìnì. A kò sí. Ẹ ti kó sí. Gbìyànjú kó fi èpo ọ̀bọ̀ bẹ́ńgà sí. Ẹ gbọ́n tó mo wí, èpo ọ̀bọ̀.
Rìbàrìbà ìyá mi àbẹ̀ ní mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbá o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sán àti rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, mọ́mọ́ rìbá o. Ìyá mi o. Eégún ọwọ́ ọ̀sán àti rìbá o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kí màmàdé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé rè ẹ̀fọ́ kí sí o. Ọ̀kíndé.
Ìgbà tí ẹ bá ti kó sódó, tí ẹ ní kí wọ́n máa gun, ẹ wàá wá eku kan pè ní eku àfè. Àwọn ẹlòmíà pè ní abàfè. Táwa ti tún pè ní abàfè torí pé ẹni tí ó bá dá mọ̀ dáadáa, ewé kan bẹ tí ń jẹ́ ewé abàfè, panumọ́ abàfè. Ṣùgbọ́n àwọn mìíràn máa pe eku yẹn ní eku abàfè, ṣùgbọ́n ekọ rẹ̀ báwa ṣe pè lọ́dọ̀ wa àfè. Àfè lórúkọ méjì, àfè ní í jẹ́ eku àfè. Eku ẹmọ́kọ́ o, eku àǹgókọ́ o, àfè. Àfè lèyí tí mo wí yìí o. Ẹ bá rí gbígbẹ rẹ̀, ẹ bá rí tútù rẹ̀, bá jẹ́ ọ̀kan lẹ́rí, bá jẹ́ méjì, àṣẹ ni. Ẹ jù ú sódó. Ẹ ti jù ú sódó. Àbèrè kò ní pọ̀ rárá. Kódà bí òjú ike mílíìkì kan lọ, àbágolo mílíìkì kan, èyí tó gbẹ dáadáa, ẹ dà á sí. Ẹ ti dà á sí. Ewé ìnabò, ewé ìnabò tútù, ẹja ẹ kó sí. Ṣé wàá rí ohun tó wá jẹ́ pabambarì nísìnyí pé ẹ gbìyànjú kẹ́ ẹ wá ewé ọ̀là. Ṣé rí ewé ọ̀là tẹ́ wàá wá ìtútù lọ́wọ́ àdá? Pabambarì tó wà ńbẹ̀ nìyẹn o. Tútù rẹ̀ ní o, kìí ṣe gbígbẹ. Ọyẹ kódó, ẹ̀gún, ẹ̀gún, ẹ̀gún. Omi ò gbọdọ̀ pọ̀ ńbẹ̀. Ẹ wá wá lọ́fíńdà tí ó tó oríṣi mẹ́ta. Irú lọ́fíńdà tẹ́ rí kẹwàá kẹsà gbìyànjú kẹmọ̀ pé six flower wà nù ẹ̀. Ẹ gbọ́, ẹ tò sí, ẹ pò dáadáa. Ọṣẹ funfun là á fi kó. Ha! Ọlọ́run, Ọlọ́run. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ kó sínú òkè funfun. Ṣé ẹ mọ̀ pé ti fi lọ́fíńdà pò? Ẹ tún á tu lọ́fíńdà sí i lórí. Oríṣi mẹ́ta náà ni ẹ tó tò sí lórí. Ẹ máa bu ọṣẹ yìí papọ̀ mọ́ lọ́fíńdà ni pẹ̀lú kàǹkàn tuntun. Ah! Ọlọ́run o. A kì bá àwọn ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. WhatsApp group wa yìí ọ̀nà méjì ló kú sí. 22 ní gbogbo group yìí, ṣùgbọ́n ẹyọ kan ṣoṣo nù rẹ̀ private ni, gbogbo àwọn yòókù public ni. A ní Life Spiritual Solution public ni. Olómi tútù ọba ìràwọ̀ public ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá jọyìn àwọn yìí mẹ́mbà lásán lẹ́jẹ̀, ẹ láǹfààní àti béèrè béèrè kankan. Ṣùgbọ́n ẹ láǹfààní kó jẹ́ pé gbogbo program tó ti lọ ẹ máa rí, a máa share yín free. Bákan náà gbogbo bí movement wa bá ṣe ń jẹ́ ẹ lè máa mọ̀ ọ́. Ẹ̀rẹ́ ní tó bá wà ní private, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nípa ìtumọ̀ àlá rẹ̀ ní ọ̀fẹ́ ni. Wọ́n fẹ́ máa bèrè lórí àwọn iṣẹ́ tá a ti fílẹ̀ kò yé ní ọ̀fẹ́ ni. Àbí iṣẹ́ mi ìta àti ìfílẹ̀ wọ́n fẹ́ gbà lọ́fẹ̀ẹ́ ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n o, tẹ́ bá fẹ́ join group yìí ₦5,000 lẹ́sàn tí í ṣe àpò 5 Faransé, ẹ sì máa san 5,000 níparí oṣù agbára yín bá gbé. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ béèrè lórí ìrìn àjò yín, ẹ sanwó rẹ̀ lọ́tọ̀ nù. Tí iṣẹ́ yòówù tẹ́ bá bẹ̀ wá lára gbogbo iṣẹ́ tá a ti fílẹ̀ àbómi tá a ti fílẹ̀ tẹ́ bá bẹ̀ wá pé DHL ẹ fẹ́ fi gbé, ẹ sanwó owó DHL papọ̀ mọ́ owó iṣẹ́ tẹ́ bá san. Bákan náà, onímọ́tò lẹ́fẹ́ ká bá ń gbé fún ni, ẹ sanwó ni o.
Tó ní mọ́tò fi gbé. Ìbáà jẹ́ Nàìjíríà ni àbí orílẹ̀-èdè Kòtónú ni, àwọn tí wọ́n bá ń gbé fún mọ́tò wa, ẹ̀ sanwó rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Èyíkéyìí tẹ́ bá wá join nínú gbogbo gúrùpù yìí o, ẹ dákun, ẹ má send link gúrùpù kan wọbẹ̀, ẹ má send Facebook kan wọbẹ̀, ẹ má send sticker o, ẹ má post fídíò àìmọ̀dí kan wọbẹ̀ o. A máa post fídíò yóò wá láti ọwọ́ àwọn admin tàbí kó ń tọ̀ wọ́n gbàṣẹ lọ́wọ́ olùdásílẹ̀ ẹgbẹ́ tàbí lọ́wọ́ ọ̀kan náà àwọn admin pé ẹ jọ̀ọ́, mo rí fídíò kan, ó ṣe ilé láǹfààní. Tó bá ti gbà sọ tó sọ pé admin báyìí òun ló fún un láṣẹ tàbí olùdásílẹ̀, èmi tí mo jẹ́ olùdásílẹ̀ wọn, tó bá ní pé abóhùn post, àbọ̀ bá gbàṣẹ látẹnu mi, màá ní kó post ẹ̀. Ṣùgbọ́n kan fùfẹ́ ẹnu ó pé fídíò yìí da àtiwá àti fídíò náà ẹ jọ jáde ni. Ìyẹn bẹ́ẹ̀ o. Ìlú tí ó bá sófin ẹ̀sìn sí ń bẹ̀. Tí wọn náà bá fẹ́ jẹ́ admin, ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Gbogbo wọ́n tí prógámù yìí bá tẹ̀ lọ́wọ́, Ọlọ́run ò ní dèrè ayọ̀ rẹ mọ́lé o. Ọ̀ya, ẹ máa pín, ẹ máa pín àìdè mọ́lé. Tí wọn náà bá fẹ́ kiri Ọyọ̀ pé tètè ọ lọ́wọ́, wọn náà máa ṣí ẹlòmíì náà ní retí ń bẹ lọ́wọ́ rẹ̀. Á dára fún wa o. Àwọn iye prógámù wa wà lórí YouTube, mélòó náà kájú ọmọ inú ọmọ òkun. Ẹ gbìyànjú kẹ́ máa download ẹ̀, kẹ́ máa share rẹ̀. Á dára fún yín o. Kò ní dàlẹ́ o. Bó là á ṣe wẹ̀ ẹ́? Bó là á ṣe wẹ̀ ẹ́? Kò síjọ́ ta ìwẹ̀ tá a bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ àìwẹ̀ ẹ́ o. Tá a bá láṣepọ̀ pẹ̀lú obìnrin àìwẹ̀ ẹ́ o. Ṣe rí iṣẹ́ yìí dáa gan ni o. Pàápàá ẹni tí bá ń wọ́kọ rí, ẹni tí bá ń wáya rí, ẹni tí ń wọ́mọ ṣẹ́. Ìwọ tó wà lẹ́nu iṣẹ́, àtòṣù àtàjẹ́ wọn máa fẹ́ràn rẹ. Sí ọ̀wá jù báyìí náà lọ, mo fọlọ́run búra fún ọ, lọ́ọ́ dán wò. Èmi kọ́ ló dúpẹ́ fún, Ọlọ́run ló dúpẹ́ fún. Lọ́ọ́ dán wò, má jẹ́ nìkan gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n náà lọ́ọ́ ṣe fúnra rẹ̀. Mi ìyá ọkùnrin sì fi kún, ń sì dínkù. Gbogbo ẹni tó bá lò yọba ìfilẹ̀ torí kò lè wá bá mi láti rìlífù àwọn èèyàn kúrò nínú ìdè ni. Ọ̀pọ̀lọpọ̀ náwó àfòǹfojúrí, lọ́ọ́ dán wò, ọ̀pọ̀fọ̀ ọ̀fọ̀ kìnnì ọ̀fọ̀ wèrèwò. Àlùjànnú kan ò ní yẹgba sí ọ, nǹkan kan ò ní sí ọ. Tí wọ́n gan bá ń lò nú rẹ̀, ọ́ máa dùn ni. Iṣẹ́ ìdá gan ni o. Bọ́ǹtajà ọjà rẹ̀ ọ́ máa tà, bọ́ǹwọ́ ọmọ ṣẹ́ wùtìwùtì ni wọ́n máa bọ́, lọ́ọ́ dán wò. Àní ò lọ́ọ́ ṣe é. Gbogbo ẹni tó bá ṣe é, ìṣẹ̀dá yín ò ní ṣàtakò yín. Ìlú èbó ló wà ní, ìlú aláwọ̀ dúdú ló wà ní, ìlú àwọn ààfin ló wà ní, ìlú tó orí kọ wà ló ó rí tí ẹ ṣe. Gbáre mú orúkọ tọ́jọ́ jẹ́, gbogbo ibi tẹ́ bá wà máa gbáre yín mú ni o. Ọlọ́run o, àti jí lónìí o, èrè ayọ̀ wa má jọ fò wá ru o. Ọlọ́run o, lẹ̀kùn ọjọ́ òní lọ tí o. Ọlọ́run má jà fóònù ìdágbére fáyé o. Ọlọ́run, ojúmọ́ òní ti mọ́ o. Èrè tiwa fi lé wa lọ́wọ́ o. Àdàrà fún wa, má jẹ́ aṣẹ́rú ẹgbẹ́ wa o. Bí ẹgbẹ́ wa bá ti ní, yá máa bá wọn ní. Bí ẹgbẹ́ wa bá ti ná, yá máa bá wọn ná nǹkan rere. Bí ẹgbẹ́ wa bá ti lò, yá náà lè máa rí lò. Bí wọ́n bá ti náwó, má jẹ́ anájú mẹ́ o. Ìṣẹ̀dá owó ní sàtàkù wa. Ire o, ire o. Àwọn èèyàn ń béèrè wọn ní bàbá nọ́mbà yín kọ́, àdàrà fún yín. +2348032983298, +2348032983298. Mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí dìgbìdìgbì. Bọ́ bá pè mí lọ́wọ́ kan ní ọ̀lọ́. Ṣùgbọ́n tẹ́ bá ti lè pé MTN 3298 3298 mi tí ọba ti lọ, mo ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Bákan náà jọ fún nọ́mbà orílẹ̀‐èdè Benin sí +22954651928, +22954651928. Ṣùgbọ́n nọ́mbà ẹyọ kan ṣoṣo tó ìpẹ́ tẹ́ ẹ bá pè mí tí ń gbé lọ́wọ́ kan, òun ni MTN yìí ni kẹ́ máa kẹ́ rí kẹ́ gẹ́ẹ̀tì mi lórí ẹ̀: +234 3298, +2348032983298. Òun ni WhatsApp ẹ̀ nìkan ni kẹ́ máa lò. Bẹ́ẹ̀ bá rí mi pè lórí direct call, ẹ pè mí ní WhatsApp nígbà inú. Gbogbo àwọn fídíò mi tẹ́ ń wò fèsì mi, ó ti pẹ́ o. Èmi náà ti jọbẹ̀ díẹ̀ o, mo ti jọbẹ̀ o. Fídíò tó ti pẹ́ ni ayé gbà wà ń Bàrígà, gbà mo wà ní tẹ́ḿpù ní Bolówó ṣeré. Àkúò mẹ́ àtúlọ kílẹ̀ kò mú tí jẹ́ kílẹ̀ kọ síìtì yìí, Akínọlá, nọ́mbà 29. Ah, ó ti pẹ́, ó ti pẹ́, kì í sọ̀rọ̀ ọdún 5, ó ti pẹ́. Gbogbo èmi lọ́fíìsì mi tó wà ní Ìbàdàn ní Onírèké, Dùgbẹ̀, Ìbàdàn. Àìrọ́ ní ìsàdédé wá Ìbàdàn bí bá ní special appointment wọ́n tó bá dẹ̀ fi message lẹ̀ rí ipò pè mí o, torí pé message máa ń pọ̀ fún mi. Yọ yẹ wá o, kò ní yẹ ọ lẹ́ o, dára fún wa. Àyè wà, ẹ fẹ́ ṣètọ́jú ara ni, ẹ fẹ́ ṣèbéèrè lórí ọ̀rọ̀ sẹ́yìn, àbẹ fẹ́ tọ́jú ara yín ńlá ní ìwé àtìgbò, ẹ kà sí wa, á dára fún yín o, kò ní dàlẹ́ o. Ire o, ire kàbìtì nílé gbogbo wa o.